Out. Àwọn team wa, Koiki Media, a fún yín ní sneak view, but ẹ máa láti lọ wo ìtókù lórí YouTube wa. Prophet J.A. Ogundele, wọ́n sọ̀rọ̀ tó pọ̀, ìpadàbọ̀ sílé. Gbogbo ẹ̀yin tí ẹ rò pé ẹ fẹ́ kó lóye wá sílé, kí ló dé? Wọ́n bá Túnjí Bello ṣe meeting, terrorist. Olóyè kì í ṣe terrorist now, so there's no reason why we cannot have engagement with the government. You don't have to like it. Government, you will still talk to the government. Bá ṣe ń ṣe lágbàáyé nìyẹn tó ń pè ní diplomacy nìyẹn. Bọ̀ púpọ̀ nu yín, torí pé ẹ wà learned too much. Tẹ bá dẹ̀ ti wà lórí platform eléyìí, ó yàtọ̀ sí platform àwọn ṣùkùṣùkù tẹ̀ ń lọ, tẹ̀ ti lọ ń gbọ́ nǹkan tí ẹ pé ẹ ní understanding. Mo ní Donald Trump àti Putin, wọ́n máa pàdé l'Amẹ́ríkà. I believe America ló ti máa pàdé on the 15th, wọ́n ti sọ. So tí Ìgbòho bá wọn sọ pé òun fẹ́ right òun, tó dẹ̀ ń rányàn lọ bá Tinubu, kí ni crime tó wà níbẹ̀? Oh, nítorí pé ó ń ṣe Yorùbá Nation nísìn, kò gbọ́dọ̀ béèrè fẹ́ẹ̀tọ́ ẹ̀.